Tinubu ti dé látìlú òyìnbó o. Olùdíje fúnpọ̀ ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti dé láti ìrìnàjò rẹ̀ gẹ́gẹ́ bí ìkéde kan tí ọ̀kan nínú àwọn adarí ètò ìròyìn rẹ̀ tó tún jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ètò ìròyìn ààrẹ Buhari, Ọ̀gbẹ́ni Bashir Ahmed, ṣe sọ lórí ẹ̀rọ ayélujára ní ìkànnì Twitter rẹ̀ lọ́sàn-án Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù kẹwàá yìí. Ó ní àwọn ń retí Tinubu láti dé kílẹ̀ ọjọ́ náà tóó ṣú. Ṣùgbọ́n ní nǹkan bíi aago 6 kọjá ìṣẹ́jú díẹ̀, àwọn olólùfẹ́ bàbá tí wọ́n fi joyè Jagaban ti ilẹ̀ Borgu ọ̀hún gbé e sórí òpó Twitter wọn. Wọ́n kọ ọ́ bí òwe ni pé àṣà ti balẹ̀ gùdẹ̀. Èyí ni wọ́n fi ń kéde pé Tinubu ti dé sàbújá. Kò pẹ́ lẹ́yìn náà ni fídíò kan gorí ẹ̀rọ ayélujára Twitter àwọn alátìlẹyìn Tinubu. Wọ́n ṣàfihàn bó ṣe sọ̀kalẹ̀ láti inú bàálùú ní pápákọ̀ òfurufú ńlá ti Nnamdi Azikiwe làbújá. Ó wọ jákẹ́ẹ̀tì aláwọ̀ eérú àti ṣòkòtò dúdú, bẹ́ẹ̀ ló dé fìlà bẹntigọ́ọ̀ tí wọ́n ń pè ní Panama. Bó ṣe ń gun àkàsọ̀ bàálùú náà sọ̀kalẹ̀, bẹ́ẹ̀ ló ń juwọ́ sáwọn tí wọ́n wàá dúró dè é láti kí i káàbọ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn ọ̀hún ń pariwo "City boy, city boy", ìyẹn ọ̀kan nínú ìnagijẹ tuntun tí wọ́n ń pe bàbá náà lásìkò yìí. Lára àwọn tó wàá pàdé Tinubu ní olùdíje fúnpọ̀ igbákejì ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC, Kashim Shettima, àti àwọn àgbààgbà ẹgbẹ́ APC míì. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.